Àtìndé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ojú oró láwo ojú omi, òṣíbàtà láwo lálẹ́ odò, adífá fún ọkùnrin kọ̀kọ̀kọ̀ tí ń tàlẹ́dẹ́ Ifẹ̀ kọ́bọ̀. Ojú oró láwo ojú omi, òṣíbàtà láwo lálẹ́ odò, adífá fún ọkùnrin gbàgbàgbà tí ń tàlẹ́dẹ́ Ifẹ̀ gbàbọ̀. Ẹbọ làwọ́ ní ó rú, ẹbọ làwọ́ ní ó ṣe, ó sì gbẹbọ ń bẹ, ó rúbọ, ó gbẹ́rù, ó tẹ́rù, ó yan àwa, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ ibi gbogbo ikú, àrùn, òfò tí ń lọ lójúde yìí ń kọ́ Ifá? Orí mi kọ́ mi, àyà mi kọ́ mi, mo ti ṣàwo kọ̀ọ̀kan mẹ́fà. Ǹjẹ́ ire ajé, ire ọkọ, ire aya, ire ọmọ, ire àìkú tí ń ṣe baálé ọrọ̀ tí ń rìn bọ̀rọ̀bọ̀rọ̀ lójúde yìí ń kọ́ Ifá? Orí mi gbà mí, àrà mi gbà mí, mo ti ṣe awo àgbààgbà mẹ́fà. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ire wa yóò dé o, ọkàn wa yóò balẹ̀. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we only attract positivity, good news, great health, prosperity in all ramifications, great success, great heights of achievements wherever we go and all we lay our hands on. Àtèmi àtẹ̀yin, ire gbogbo yóò jẹ́ títí wa o. Orí wa ó ti kọ ibi, ó kọ ikú, ó kọ àrùn, ó kọ àṣedànù. Láti òní lọ, ire gbogbo òun ni ọwọ́ wa gbà o, òun lórí wa gbà, òun àyà wa gbà. Orí wa gba ìdùnnú, orí wa gba ayọ̀, orí wa gba ìfọ̀kànbalẹ̀, orí wa gba ire gbogbo, orí wa gba ìdùnnú. A ní rí bí o, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Ire o!